Ẹ káàsán o, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá ògidì. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti ilé Ọlọ́run ni. Mo tún lọ fẹjọ́ àwọn òṣìkà, àwọn ajínigbé, àwọn apànìyàn ní ìlú Nàìjíríà yẹn, mo tún lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run. Mo sue wọn sí the Supreme Court of God. But ẹ̀yin ará mi ni mo tún fẹ́ bá sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí o. Èní ni ọjọ́ ìsinmi. Bí èní ṣe jẹ́ ọjọ́ ìsinmi, gbogbo àwọn tó ní kí a má lọ sí orílẹ̀-èdè Yorùbá Nation wa, àwọn ajẹgúdújẹrá, àwọn agbénipa, àwọn ọ̀dàlẹ̀ ènìyàn nínú Fúlàní ni o, nínú àwọn ọmọ Yorùbá tó pera wọn ọmọ Yorùbá, ṣùgbọ́n tó ń dìtẹ̀ sí orílẹ̀-èdè bàbá wọn, tó ń sòdí àpò pọ̀ pẹ̀lú Fúlàní, àwọn ni mo lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ṣe wá jẹ́ ọjọ́ ìsinmi, ẹ̀yin ará mi, ẹ tẹ́tí kí ẹ gbọ́, Olúwa ò ní fún wọn ní ìsinmi. Ní wákàtí ọ̀wọ̀ tí mò ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run bínú sí àwọn ènìyàn yìí. Àìdá àwọn Fúlàní agbénipa, ajínigbé, àwọn ọmọ inú oko, àwọn ẹranko ènìyàn, àwọn mùjẹ̀mùjẹ̀, àbí àwọn ọmọ Yorùbá tiwa gangan alára tó yẹ kán gbárùkù tí àwa tá à ń sọ pé à ń lọ, a fẹ́ lọ, àbá Fúlàní tán, àṣèdè kan náà, a mọ̀ wọ́n rí, wọn ò láṣà wa, wọn ò lédè wa, kí la fẹ́ sopọ̀ mọ́ wọn sí? A dẹ̀ ti wá sopọ̀ mọ́ wọn láti bí 60 ọdún ó lé ní méjì, kí la rí gbàgbọ́ ńbẹ̀? Wọ́n sọ ìlú wa dahéré, gbogbo iṣẹ́ ọwọ́ ilẹ̀ Yorùbá náà kó dání. Ó bẹ̀rẹ̀ láti orí bàbá Ọbásanjọ́. Gbogbo ohun tó jẹ́ ti Yorùbá gan-an ni bàbá Ọbásanjọ́ gbé wọn lé wọn lọ́wọ́. Àwọn lọ́sì Dangote, àwọn lọ́sọ̀ Dangote. Bàbá Ọbásanjọ́, tẹ bá wà níbi tẹ bá wà, ẹ máa gbọ́. Gbogbo licenses tí wọ́n fi ń import nǹkan, ẹ jẹ́ kí ọmọ Yorùbá ẹgbẹ́ yín kán rí gbà. Dangote lẹ gbélé lọ́wọ́. Ẹgbẹ́ àlámọ̀rí yín, ẹgbẹ́ gbogbo iyì àti ẹ̀yẹ àti ògo tó jẹ́ ti àwọn ọmọ Yorùbá yín, bó dẹ̀ jẹ́ Ìgbò náà náà pè yín ni, ẹgbẹ́ lé Dangote lọ́wọ́. Kí ló dé kúkú gbé gbogbo Nàìjíríà lé Dangote lọ́wọ́? Because bó ṣe wà lẹ́kọ̀ọ́, ti ra gbogbo èpò tán, wọ́n ti ń pààyàn fún Dangote gan alára. Àtẹ̀yìn àti Tinubu. Tinubu dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, Ṣàngó Túndé dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, ọmọ Ọ̀rágbìjì dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, Ahmed Bọ́lá Tinubu dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀. Ó ṣà ń jẹ lójú onílé, ó ń jẹ lójú àlejò. Ó sọ àwọn ẹbí ẹ, ó tà wọ́n, ó tà wọ́n lọ́pọ̀, ó lè ríra wa padà lọ́wọ́n o. Wọ́n ní o má lọ, ó ṣáà ló fẹ́ lọ, òun rè ní gbèrègbèrè kú. Wọ́n lọ sọ pé tó bá tiẹ̀ lọ, tó bá jẹ́ pé ọjọ́ kejì tó di president, ta ló sọ fún ẹ pé o máa débẹ̀? Ṣé wọ́n lọ lọ́run ni? Bàbá Ọbásanjọ́, ẹ̀yin ti ní àsìkò fún ọdún bíi 12 láti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ ṣe? Àfi kẹ́ kówó jọ, ẹ fẹ́ gbayì níta, adára níta má dára nílé. Ẹ fẹ́ jẹ Secretary General of United Nations, United this, United that, African that, ṣùgbọ́n ní Nàìjíríà, èpè ló ń ṣẹ́ fún yín. Ọmọ àná tó bá ìyà àti òfò nílẹ̀ Nàìjíríà nísìnyí, èpè ló ń gbé yín ṣẹ́. Àwa tá gbọ́njú mọ́ bí Nàìjíríà ṣe rí in the 60s, tá lọ́lẹ̀wé ọ̀fẹ́, tá kọ́ history, tá ṣe gbogbo ẹ̀, èpè là ń gbé yín ṣẹ́. Àwọn ìyá wa tó sì wà láyé, bàbá wa tó sì wà láyé, èpè ló ń gbé yín ṣẹ́, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ó mìíní pé ó já sí pé ẹ ṣeun dáadáa ní ayé yín. Ẹ ti tà wá fún Fúlàní nítorí ìjẹkújẹ tẹ fẹ́ jẹ. Bàbá Ọbásanjọ́, tẹ́ ẹ bá ronúpìwàdà, àá gba Yorùbá Nation yẹn, ẹ ní sí níbẹ̀. Kì í ṣe pé mo fi ṣépè o, Inú ń bí Ọlọ́run sí yín. Ọlọ́run fún yín ní àyè tí ò fún ẹgbẹgbẹ̀rún èèyàn ní orílẹ̀-èdè yẹn. Ẹ dẹ̀ ní opportunity, ẹ ní ìgbà àsìkò tó yẹ kẹ́ tún orílẹ̀-èdè yẹn ṣe, pàápàá jùlọ the useless document tó ń pè ní 1999 constitution. Ẹ máa ṣe nǹkan kan sí i. Wọ́n ní 68 exclusives ló wà ń bẹ̀, kò sí kankan tẹ́ yẹ̀wò, tẹ́ gbé yẹ̀wò. Ẹ ní lawyers lórí àwọn nílẹ̀ èdè ọmọ Yorùbá tí ó lè bá yín wò kán láti sọ fún yín pé eléyìí ò dá fún ilẹ̀ ọmọ Yorùbá. Ẹ tà wá lẹ́rú fún Fúlàní. Ṣé Fúlàní ni bàbá ńlá bàbá yín ni? Ṣé bọ́mọ Yorùbá ni yín? Tí bàbá yín bá tiẹ̀ jẹ́ Yíbò, Ọbásanjọ́ lẹ̀ ń jẹ́, orúkọ Yorùbá ni. Àbẹ̀rí ẹ̀rí Ìbò tó ń jẹ́ Ọbásanjọ́? Ọmọ Yorùbá ni yín, torí nǹkan tó fẹ́ pera yín nìyẹn, ẹ lówùú lẹ ti wá. Ṣùgbọ́n gbogbo ohun tí Fúlàní ń ṣe lórílẹ̀‐èdè Yorùbá, kò sí ìtóni yín lára. Ẹ̀yin ti yó bámbám, ọmọ yín ti yó bámbám, ṣùgbọ́n ẹ mọ̀ pé kì í ṣe pé ọwọ́ Ọlọ́run kúrú. Isaiah 59, orí 59, ẹsẹ̀ 1, ó ní èmi Ọlọ́run, kì í ṣe pé ọwọ́ mi kúrú láti mú yín, kì í ṣe pé etí mi di láti gbọ́ àdúrà yín, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yín ti pọ̀, ẹ̀ṣẹ̀ yín òun ló lé mi jìnnà sí yín. Bàbá Ọbásanjọ́, ẹ ti ṣe Elédùmarè. Tí Elédùmarè bá wá bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ yín láti lé yín ìran díran yín títí tí àwọn ọmọ tí ẹ̀ tí ì bí, ẹ lọ́lọ́run ò dá. Ọlọ́run fún yín láyè tó, ó rán àwọn èèyàn sí yín. Bí ó ṣe ń rán wòlíì sí yín ló ń rán àáfàá sí yín, ṣùgbọ́n ẹ kọ̀, ẹni bí yẹn lẹ fẹ́ ṣe. Ibi yẹn náà ló máa bá yín o. Ibi tí ẹ tẹ bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn á bá yín, á bá ilé yín, á bá àwọn ọmọ yín, á bá àwọn ọmọ ọmọ yín, torí pé kí ni? Ẹ ti gbé àwọn ọmọ Yorùbá, ẹ ti gbé wa sínú ìgbèkùn, ṣùgbọ́n Ọlọ́run máa yọ wá. Fẹ́rọ̀ rò pé òun ní agbára lórí àwọn ọmọ Ísírẹ́lì ni, ṣùgbọ́n níjọ́ tí Ọlọ́run máa fi agbára ẹ̀ wọ̀n, inú omi òkun pupa ló parí ayé wọn sí. Mo tọrọ àdúrà yẹn fún yín ní èní pé bẹ́ẹ̀ ṣe lé ẹ fẹ́ kí Fúlàní máa pa wá, ẹ rí ìbínú Ọlọ́run. Mi ò mọ ibi tọ́lọ́run máa parí ayé yín sísà, ṣùgbọ́n ẹ máa rí ìbínú Ọlọ́run. Kì í ṣẹ̀yin nìkan, gbogbo àwọn tó wà nínú ilé yín, àwọn tó jẹ́ bí yín, tí wọ́n ń bá yín nánú owó tán ní kẹ́ máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Ilé wa, ìlú wa, ilẹ̀ wa ní Fúlàní tí ń rí gbogbo owó tó ń ná pátápínrín àárí 70 lẹ́kọ̀ọ́, á dẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní mà ló ń nà gbogbo institutions tó wà Nàìjíríà. Àwọn mà lọ́njọ́ lórí, wọ́n kàwé, wọn ò kàwé, àwọn mà lọ́njọ́ lórí. Gbogbo ìbọn tẹni kọ́ kókò ní Lagos garrison kan gbé lọ sí Kaduna NDA, òun ló fẹ́ máa fi pa wá. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ẹni tó bá fi idà pààyàn, idà ò ní kò ń lé. Ṣé rántí wí King David tó pa Uriah the Hittite, idà ò kúrò nílé. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin kan pààyàn ju ẹyọ kan yẹn lọ. Ṣe mọ irú àwọn order, executive order tẹ máa ń gí pé kán lọ pa ibì kan, kán lọ yanjú àwọn ibì kan? Bí Ọlọ́run ṣe máa yanjú ayé yín tó máa parí ẹ̀ ní kodoro nìyẹn. Àtẹ̀yìn àtàwọn ọmọ tẹ bí, àtàwọn tí ọmọ yín ò tí ì bí gan, ìrandíran yín dé ìran kẹwàá, wọ́n á rí ìbínú Ọlọ́run nítorí ẹ ti ṣe Ọlọ́run. Bàbá Ọbásanjọ́, ibi àgbàlẹ́rìn yẹn o, kò dẹ̀ sẹ́ńtì Ọlọ́run sọ fún yín pé ọ̀la ọ̀túnla àsìkò yá bọ̀túnjọ́ tí àsìkò bá yá, tẹ bá rebi tí àgbà ń rìn, kò sẹ́ni tí ó máa ṣe àdúrà fún yín. Ègún tẹ́ ti gbé léra yín lórí yóò máa jà lórí àwọn ọmọ ọmọ yín, torí pé ìkà ènìyàn ní, ẹni ibi ni yín, ìkà ejò olóró nú ni yín. Kò sẹ́nì kankan tẹ́ like ju ara yín lọ. Narcissistic behaviour lẹ ní, àfẹ̀mí àfẹ̀mí àtàwọn ẹbí mi àtàwọn ará mi. Ìkà ènìyàn ni yín, ṣùgbọ́n ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Ọbásanjọ́, President Ọbásanjọ́, ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Ojoojúmọ́ ni Ọlọ́run sọ pé òun bínú sí àwọn àṣebi. Ìkà ni yín, ṣùgbọ́n ẹ rí agbára Ọlọ́run wa bó ṣe tó. Tó bá jẹ́ pé màlẹ́ ni yín, Muhammed yín lẹ gbójúlé, ẹ rí pé Muhammed yín gan máa kẹ̀yìn sí yín. Tó bá jẹ́ pé Christian lẹ pera yín, gbogbo agbára tẹ rò pé ní, ẹ̀jẹ̀ Jésù ó máa mú balẹ̀ ni. Aṣọ di òtúbàǹtẹ́ mọ́ yín lọ́wọ́, aṣọ domi mọ́ yín lọ́wọ́, torí apànìyàn ènìyàn ni yín.
Ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí ò bá ti níbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run náà ò ní wo nǹkan kan mọ́ lára kó tó dáṣẹ́, kó tó dájọ́ fún un. Bàbá Ọbásanjọ́, Ọlọ́run máa dájọ́ fún yín. Ẹjọ́ ọ̀nà dẹ̀ ló máa dá fún yín. Ẹjọ́ pé lẹ́yìn tẹ́ bá kẹ́tọ́ kúrò ní ayé gan, ẹ experience kò tó ń jẹ́ hell, hellfire ti yín, ilé ayé yìí ló ti máa bẹ̀rẹ̀. Ṣàrí pé àwọn èèyàn ti ń sọ ice water lù yín, Ragolis water, wọ́n ń tu sí yín lára, wọ́n ń pè yín ló ń lè. Ẹ kì í ṣe olè nìkan, apànìyàn ní yín. Gbogbo ẹ̀dá tí ó bá dẹ̀ ti rí bíi ti yín, tí wọn ò bẹ̀rù èèyàn, tí wọn ò nífẹ̀ẹ́ èèyàn, tí ẹ bẹ̀rù Ọlọ́run, ó ti di dandan kẹ́ rí ìjà Ọlọ́run. Ẹ máa rí ìjà Ọlọ́run o. Ẹ̀yin ará mi, lóòótọ́ wọ́n ti gbé flag bearer fún Ṣàngótúndé Ahmed Tinubu, kò tí ì jẹ́ wúrú o. Gbogbo ohun tó bá gbélé lọ́wọ́ kò ní ṣeé ṣe, nítorí Yorùbá Nation yẹn tó kọ̀ tó lóun ò ní bá wa ṣe, òun lọ́lọ́run máa fi díẹ̀ múlẹ̀. Àwọn tó gbélé lọ́wọ́ tó sọ pé èmi ló kàn, ṣóyèlé bàbá ẹ̀ ni, ṣóyèlé bàbá Tinubu ní presidency Nàìjíríà. Ó jẹ́ senator, ó ṣe governor, òun ló ń fi governor jẹ ní gbogbo orílẹ̀-èdè Yorùbá. Abíọ́lá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo ibi tí Fúlàní parí ayé ẹ̀ sí, tí ẹ̀gán máa wọ́ọ̀sì. Abíọ́lá ò pààyàn, mi ò rò àgbọ́ pé Abíọ́lá ń pààyàn. Ó ń fi owó ẹ̀, ó fi ń ṣàánú ni. Àwọn agbèrò, àwọn gúnbẹ̀gúnbẹ̀, ọmọ onímọ́tò, ọmọ onímọ̀ọ́lù ẹ̀, òun ló fi ṣe bodyguard tó ń pa wá lọ́mọ. Bẹ́ńsàsì ṣe ń pa wá àtiwọ́ àti Sanwó-Olú, bẹ́ẹ̀ ni MC Olúọmọ ó ń pa wá. Òun rán níṣẹ́ iṣẹ́ kú kó máa lọ pààyàn fún ẹ, ṣùgbọ́n wàá bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Ibi tó rò pé òun lọ yẹn, gbèrègbèrè kú ni. Tán bá lè pa Abíọ́lá tán mú jẹ, tán jẹ́ kí bàbá Awólọ́wọ̀ débẹ̀, tán mú Arótilé, ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lé ayé ẹ̀, combatant pilot wa, tán pa tí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n ṣe máa pẹ́ tú ẹbí ẹ̀dí ẹnìyẹn. Torí ìwọ gan fi ó fà wá, ó fokùn sí wa lọ́rùn, ó fà wá lé Buhari lọ́wọ́. Bí Ọlọ́run ṣe máa fi okùn sí ẹ lọ́rùn, tọmọtọmọ, tayátayá, àtàwọn tó gbé ẹ lẹ́yìn, àwọn sàn ń gbé tọ̀ ẹ, Ọlọ́run máa fi okùn sí lọ́rùn, okùn ìbànújẹ́, okùn ọ̀fọ̀, okùn àìlera. Wọn lòun tọ̀ sára, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ó máa ṣe ìtọ́jú, ó máa bugi jẹ. Tinubu, èmi ni mo sọ bẹ́ẹ̀. Kí o tó kúrò ní orí ilẹ̀ ayé yìí, wàá rí agbára Ọlọ́run bó ṣe tó, agbára Ọlọ́run tí kì í bàtì, Ọlọ́run àríbítí, Ọlọ́run àràbàtà, Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran ló máa dájọ́ láàrin àwọn ọmọ Yorùbá àti wọ Tinubu. Tó bá jẹ́ ọmọkùnrin ògidì ni tó ń kí ẹ̀, wọ́n ń sà ẹ̀ olóòmẹ́ni tó kú, wàá tiẹ̀ gbórúkọ bàbá ẹ̀ jáde. Ó gbórúkọ bàbá ẹ̀ níyì, orúkọ tó ń gbélé ẹ lórí, orúkọ náà ló wá gbà, ló sọ di orúkọ apààyàn, orúkọ olè. Àwọn ọ̀ràn Tinubu tán ka orúkọ fún ẹ gan, ó yẹ kójú máa tì wọ́n torí pé ó borúkọ wọn jẹ́. Orúkọ wọn ló fi ń jí gbogbo owó nílùú, orúkọ wọn ló fi ń gba, ló fi ń sọ pé kó máa lọ pààyàn fún ẹ. Ó dẹ̀ ló fẹ́ dé ipò ọ̀gá oníkan gbé wá, ìwọ ló kàn. Ṣé bàbá ńlá bàbá ẹ ó jẹ president rí Nàìjíríà tó níwọ̀ ló kàn? Ṣó yè ìdílé bàbá ńlá bàbá ẹ ni tó níwọ̀ ló kàn? Ó ní débẹ̀ o. Kì í ṣe tèpè Tinubu, èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Tí n bá jẹ́ ọmọ Ọlọ́run, mo fẹ́ wo bó ṣe fẹ́ débẹ̀. Ṣé wọn pẹ́ láìjẹ́ àsọ̀njọ́ sí pé tí èmi bá jẹ́ ọmọ Ọlọ́run, kí iná kó sọ̀kalẹ̀? Iná dẹ̀ sọ̀kalẹ̀, nítorí pé kí ni ọmọ Ọlọ́run ni Elijah ń ṣe? Ọmọ Ọlọ́run ni mí. Tinubu, I'm the righteousness of God in Christ Jesus. I'm the joint heirs with Jesus Christ. Gbogbo ògo àti ẹ̀yẹ àti iyì tí Ọlọ́run fún Jésù, bàbá bàbá ńlá bàbá wa tó lọ sórí àgbélébù, èmi náà wà nú ẹ̀, mo pinnu ẹ̀. Torí náà mo sọ taṣẹ́taṣẹ́ pé o máa rí ìbínú Ọlọ́run, pé Olúwa máa kọ̀yìn sí ẹ. Ibi tí wọ́n fẹ́ lọ láti lè lọ fi wá jẹ ìyà yẹn.
Tó rò pé ìyà ló tọ́ sí àwa ọmọ Yorùbá, àwa tí Ọlọ́run dá pé tètè tètè ló dá wa pé tọgbọ́ntọgbọ́n, tòye tòye ló fún wa. Gbogbo àlùmọ́nì tán lè nílé ayé, gbogbo ẹ̀ lọ́lọ́run fún ilẹ̀ Yorùbá. Ìwọ wá gbà ó ń kó fún Fúlàní, òun gbáre fún ẹlẹ́bi, òun gbẹ́bi fún àwa aláre. Ó máa rí ìbínú Ọlọ́run o, tọmọtọmọ, tayataya, gbogbo àwọn ọmọ tó ti pa ní agbára Elédùmarè, ẹ̀jẹ̀ wọn yóò máa ké ní orí ẹ àti orí àwọn ọmọ ẹ. Ẹ̀yin ará mi, ẹ má bá wọn dìbò kankan o. Ẹ dúró lórí pé Yorùbá Nation yẹn sẹ́, ó máa fìdí múlẹ̀. Kì í ṣe nípa agbára tiwa, nípa àṣẹ Elédùmarè ni. Kò sẹ́ni tí ó máa kó Yorùbá ní ẹrú. Àwa pàápàá ti já sí, wọ́n ti tì wá, a ti kan ògiri. Wọ́n ní àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá. Àwa gan ti já sí. Tinubu, tó bá lọ gbọ́n ẹ́, ilé ayé ló bọ́gbọ́n. Wọ́n ní ikú omi òun ló ń po òmùwẹ̀, ikú ogun ló ń pa kíkan, ló ń pa jagunjagun, ló ń pa kíkanjú. Èmi ò mọ kú tó fẹ́ pa ẹ́ o, bẹ́ẹ̀ ikú ìgbéraga ni. Ṣùgbọ́n gbogbo ohun tó bá gbójúlé, òtúbàǹtẹ́ ló máa jẹ́, torí ẹ̀jẹ̀ Jésù máa wò, ó máa fọ́ dànù, ó máa sọ́ dànù mọ́ ẹ lọ́wọ́ ni, ó máa di òfò mọ́ ẹ lọ́wọ́ ni, ó máa di omi mọ́ ẹ lọ́wọ́ ni, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo kí gbogbo orílẹ̀ Yorùbá, mo kì bọ ní ibú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo àwọn alágbára ayé tí wọ́n gbójúlé, wọ́n máa tẹ́ lọ́dọ̀ Jésù mi ni. Kó lọ pe àwọn àfáà ẹ o, kó pe gbogbo àwọn babaláwo ẹ, gbogbo ibi tí agbára ẹ bá dé. Níjọ́ tẹ bá rí olóòótọ́, iná Jésù ló máa là ní gbogbo yín, ló máa jó yín bí gúgúrú, á jó yín. Àyàfi tí mi kì í bá ń ṣe ọmọ Ọlọ́run. Gbogbo agbára tó bá ní, Tinubu, lọ sá, tó sá sẹ́mi gan alára, lọ sá mi ní kó má sá. Kó tó dáyé lèṣù ti dáyé, ṣùgbọ́n èṣù ò rí ọmọ Ọlọ́run gbé ṣe. Lọ sá gbogbo agbára ẹ o, Tinubu, ó máa tẹ́ ni o, torí pé ẹni tó bá kọ̀ dé àìmọ́ ṣe sí Olódùmarè, ó máa gba ẹjọ́ ìbínú ní ọwọ́ Ọlọ́run ni. Ẹ̀yin ará mi, ẹ má bá wọn dìbò alákọ̀rí alákọ̀ọ́ra kankan. Ẹ má bá anybody dìbò. Ó ṣe mí láàánú pé Ọ̀gbẹ́ni Peter Obi, ènìyàn gidi ni, ṣùgbọ́n kì í ṣe irú dispensation yìí ló yẹ kó ti wá jọ jẹ president. Biafra àbí Akwa Ibom, tá a bá gba orílẹ̀-èdè wa, ibẹ̀ ló yẹ kó ti jẹ́, torí pé kí ni, wọn ò ní jẹ́ kó débẹ̀. Tó bá tiẹ̀ débẹ̀ gan, olórí burúkú constitution tó ń gbé kalẹ̀, ṣọ́ máa jẹ́ kó lè ṣe nǹkan tó fẹ́ ṣe ni? A mọ̀ pé ó dà, a lè fi wé Tinubu, a lè fi wé Àtìkù. Àtìkù tí ó ti jí gbogbo owó custom, owó immigration. Tinubu ti jí gbogbo owó Èkó. Ṣẹ́ni tẹ́fẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tiẹ̀ ẹ jẹ́ ká rorí wa, ẹ jẹ́ ká sùn kàkà ká rorí. Ṣẹ́ni tó ń pa wá nígbà tí ò ti di president, tó ń gbé àwọn ọmọ wa pa, tó ti jí gbogbo owó ìlú, kò síná, kò sómi lẹ́kọ̀ọ́, omi ń gbé ilé lọ lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ lóun fi ó fi Sanwó-Olú, Sanwó-Okú, Sanwó-Ogbó, ó fi ṣe governor. Kò sọ hospital, ṣùgbọ́n táwọn bá fẹ́, tó bá fẹ́, tọmọ wọn bá fẹ́ bímọ, wọn gbé plane, wọn gbé lọ sílùú òyìnbó. Ìyẹn ni pé àwa tó kù, Ọlọ́run ò ṣẹ̀dá wa. Lóòótọ́, ìlú òyìnbó ni mo wà ọ́, ṣùgbọ́n Èkó náà sọrí mi sí. Èkó ni àwọn bàbá mi àtìyá mi ń gbé, ibẹ̀ lọ́n ti bí wọn. Ọmọ ọ̀sàlẹ̀ Èkó ni bàbá mi, ọmọ olówó gbowó ni màmá mi, ọmọ Èkó gidi ni mí. But gbogbo dúkìá tí Ọlọ́run fi bless Èkó ni wọ́n Tinubu ti kó, ó dẹ̀ fẹ́ fi tọ́mọ ẹ̀. Tó bá wá fi tọ́mọ, èrè wo ló rò pé ó máa rí jẹ́ ń bẹ̀? Ẹ sọ láyé Adédoyin tó ń pọ̀ àwọn èèyàn, ó fi ń kọ́ yunifásitì, ó fi ń kọ́ hòtẹ́ẹ̀lì, pé kò sẹ́ni tó máa mú un. Ṣùgbọ́n nígbà tó yẹ Ọlọ́run, Ọlọ́run tún àṣírí ẹ̀. Tinubu, Ọlọ́run máa tún àṣírí ẹ̀ fún ayé. A mọ̀ pé ò lè wá sí Amẹ́ríkà mọ́ nítorí igbó oògùn olóró tó ń gbé. Tó bá dé Amẹ́ríkà, wọ́n máa gbé ẹni. Nàìjíríà náà ni ẹ ti ní agbára òfò, agbára ọ̀ràn tẹ fi ń balẹ̀ ayé jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń balẹ̀ ayé jẹ́, tẹ́ ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́, bẹ́ẹ̀ ó máa padà sí iná. Return to sender ní Ọlọ́run máa dá sápò yín lọ́nà lọ́pọ̀ ìlọ́po 100. Sanwó-Olú, gbogbo àṣàkáṣà tí wọ́n ń dá, Tó ń pa wá lọ́mọ EndSARS, wọ́n lọ lọ́wọ́ ń bẹ̀. Òun tẹ̀lé Tinubu bí ọ̀bọ, bí ajá, torí ní tó fẹ́ jẹ. Ó dẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ, ó sọ wọn ìyá wọn, òun pa, òun sọ wọn, òun gbé bínú àti ìbànújẹ́ lé wọn lórí. Mo gbọ́ pọ́n lórí sì ní màmá màmá tó bí wọ̀gùn alára máa fojú sunkún ẹ̀ ni, torí o ti gbé àwọn abiyamọ, o ti gbé wọn sínú ọ̀fọ̀. Bí o ṣe jẹ́ kí abiyamọ tán ṣe wàhálà, tán ṣe làálàá lórí àwọn ọmọ wọn, kó máa sunkún lórí àwọn ọmọ tó pa ní EndSARS, bẹ́ẹ̀ ló ṣe máa sunkún lórí tiẹ̀ náà. Bẹ́ẹ̀ nìyá tó bí ẹ máa sunkún lórí ẹ. O ò lè lọ. Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láláì jìyà. Ọlọ́run ní òun ń bínú sí ìka ènìyàn, òṣìkà ènìyàn ní ojoojúmọ́. Ojoojúmọ́ ló máa rí ìbínú Ọlọ́run. Gbogbo ohun tó ń dùn wọ Tinubu, Gbàjàbíàmílà, tó ń dùn yín nínú, tẹ́ fi ń ṣe kàtàkàtà kìtàkìtà sí àwọn ọmọ Yorùbá, tí ẹ̀ ń jẹ́ kó máa pa wá. Ìwọ Gbàjàbíàmílà wà ní House of Assembly, o ò tiẹ̀ ní kó tiẹ̀ yẹ 68 exclusive yẹn wò, nítorí owó tẹ́ fẹ́ jẹ. Ẹ máa ní owó yẹn, kò ní bá yín kalẹ̀. Tó bá bá yín kalẹ̀, kò ní dùn yín nínú. Òfò, ẹ̀rùn, àdánwò ni màmá fi rán. Bí ẹ ṣe ń gbé ikú lé àwọn ọmọ ọlọ́mọ ní ikú máa wọnú ilé yín. Gbogbo dúkìá tẹ ní, ó máa wọ mi ni. Nítorí pé kí ni? Olúwa mọ̀ọ́mọ̀ dá wa sí Yorùbá land. Ó ṣe wá ní ọmọ ológo, ọmọlẹ́yẹ, ọmọlúàbí ni wá. Ẹ dẹ̀ fẹ́ sọ wá di ẹranko kẹ́ máa mú wa pa. Ẹ̀ ń bá Fúlàní pàdé àpòpọ̀ kó máa pa wá. Ibi tí Fúlàní bá ti ń pa 100, ibẹ̀ lẹ́yìn ń jókòó sí. Ẹ bá dìde rí pé ìyí yìí tó, kẹ́ pariwo létí Buhari, kẹ́ pariwo lórí El-Rufai pé wọ́n ṣe ń pa wá lójú títì nínú ilé wa kò tẹ́ yín lọ́rùn. Inú yín dùn sí ẹ̀rẹ́rìn. Igbe ló máa gbẹ̀yìn ẹ̀rín yín, àdánù ló máa gbẹ̀yìn ayọ̀ yín, ìbànújẹ́ máa wọlé tọ̀ yín wá, àyàfi tí ẹ bá ṣe ní tó yẹ kẹ́ ṣe pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, Yorùbá nation ni. Wọ́n ní tí kú bá tọ́wọ́n bá kó àfọ irú bojú, a máa pa Nàìjíríà tí àmọ́ tó ń jẹ́ Nàìjíríà mọ́. Yorùbá nation, ọmọ Òdùduwà ni wá. Yorùbá nation yẹn la máa jẹ́. Àwa àti Fúlàní àgbédè ara wa. Tá a bá yọ òyìnbó kò ń bẹ̀, ẹ sọ fún mi bá ṣe fẹ́ gbédè ara wa. Àwa ọ̀gbọ́n fúfú dè. Lóòótọ́ wọ́n ti lọ káwúsá, wọ́n ń sọ Haúsá bẹ́ẹ̀ nípa Haúsá ni wọ́n, Fúlàní ni wọ́n. Àwọn ọmọ ọ̀ràn kírun, àwọn ọmọ inú igbó, àwọn ọmọ tọ́kọ́lé kalẹ̀ fún tọ́ nínú igbó làwọn fẹ́ gbé etí mọ̀ pé ẹranko ni wọ́n. Àwọn tó ń bá màálùú wọn sùn. Ẹ̀yin ará mi, ẹyẹ jẹ màálùú mọ́, wọ́n ti sọ fún yín. Màálùú ló fi ń gba làákàyè lọ́wọ́ yín, iyè lórí yín. Ẹ yé jẹ màálùú Fúlàní mọ́. Ègúnfẹ́ wà ń bẹ̀, ẹja wà ń bẹ̀, tòlótòló wà ń bẹ̀. Ẹ sì fẹ́ máa jẹ Fúlàní cow. Cow tó ń bá sùn, ẹrù pọ̀ ń bá sùn lásán ni wọ́n fi ń ṣáájò lẹ́yìn lórí ni. Sódà tẹ bá ti jẹ́ kẹ́ dárin dì, tẹ bá ti jẹ́ ká da apọ̀dà, kẹ má lè rorí, kẹ má lè mú nǹkan tẹ máa ṣe. Ẹ wá ṣe patí, ẹ lọ ra màálù wọn. Ẹ jáwọ́nú àpọ̀n tí òkè lọ gbómi láka náà. Kẹ jẹ́ kí a fi ọmọ orogun ro orí wa, kí orí wa kó pé. Tẹ bá ti torí 10 million, 20 million tí Fúlàní fẹ́ gbé fún yín, tẹ sọ ìbẹ̀rù Ọlọ́run nù, Ọlọ́run á waste yín ni. You will be a waste. Ọlọ́run ò ní kà yín kún, kò ní kà yín yẹ. Tí ẹ̀yin fún ara yín ò bá bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run pé, Olúwa ò mú wa dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ìlérí Yorùbá nation. Tẹ bá tiẹ̀ jẹ́ pé ẹ̀ ń pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní, ẹ lọ túbá, ẹ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tó le tí Ọlọ́run lè dáríjì yàn. Apostle Paul ń pa àwọn ọmọ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n gbà tó bá Ọlọ́run pàdé, ó yíwà padà. Nínú àwọn ìwé New Testament, Apostle Paul ló kọ́ ìtọ́jú ń bẹ. Ọlọ́run tún lò bí ẹ tẹ bá lọ yíwà padà, Ọlọ́run á lò yín fún nǹkan rere ní Yorùbá nation. Ṣùgbọ́n tẹ bá ní ti Fúlàní lè fẹ́ máa ṣe nítorí Ghana must go tó ń gbélé yín lọ́wọ́, Ọlọ́run máa run yín, àrùn family yín, àrùn ìrandíran yín títí dé ìran kẹwàá. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ lọ kà nínú Bíbélì.
Tẹ bá ní ti Ṣètánì yẹn lẹ fẹ́ ṣe, Ọlọ́run náà ti dúró láti dájọ́ ikú fún yín. Ẹ bá Ọlọ́run níbẹ̀. Ẹ lọ ṣọ́ ara yín, ẹ̀yin ọmọ Yorùbá gidi. Ẹ má jẹ́ kí Fúlàní kó tì yín dé gbèrígbèrí sàré, nítorí pé kí ni? Apanimáyọ̀dà ni wọ́n. Wọn ò ní káyìlá kó má dé, wọn ò ní kí gbogbo ìran Yorùbá ká má forí ṣánpọ́n, bọ̀tà wo ò ní forí ṣánpọ́n. Ikú kan àwo ò ní kú bí ò ṣe yíyè, láti lè jẹ́wọ́ àánú Ọlọ́run, láti lè jẹ́wọ́ bí Ọlọ́run ṣe jẹ́ ológo lórí wa. Ọmọ ológo ni wá o, ẹ̀yin ọmọ Yorùbá. Tí wọn ò bá sọ bẹ́ẹ̀ fún yín, mo sọ bẹ́ẹ̀ fún yín. Arìn ayán kọ̀ọ̀kan. Olúwa fún wa lọ́pọlọ, ó fún wa ní ìmọ̀, ó fún wa ní ìwà. Ṣé bí Fúlàní ṣe wùwà yẹn ló dáa? Ìwà ẹranko. Tó má tiẹ̀ fẹ́ pààyàn, wọ́n á pààyàn ní ìpa gidi, wọ́n wá gbé wa dùbúlẹ̀, wọ́n máa rẹ́ wa lọ́rùn bí ẹni tó ń rẹ́ ẹ̀dìyẹ lọ́rùn. Ṣé bí ẹ ṣe fẹ́ kú nìyẹn? Ọ̀bọ ṣe fẹ́ kí àwọn ẹbí yín kú nìyẹn? Kán sọ wọ́n di adìyẹ, adìyẹ tó ń mú pa. Ẹ̀yin ará mi, ẹ lọ, ẹ jẹ́ ká rorí tẹ ẹ lọ sùn kàkà. Tán bá fún yín lágbo Fúlàní mímu, tán fún yín wọ̀n tún Fúlàní mímu, ẹ lọ lògùn yàgbẹ́kẹ̀ yá dànù. Tẹ bá continue láti máa sọ yí pé Tinubu, Tinubu ni, Tinubu fẹ́ gbé yín lékú lọ́wọ́ ni, òun fún ààrẹ ò ní yege nínú nǹkan tó ń bá bọ̀ yìí, torí Ọlọ́run ò lọ́wọ́ sí gbogbo èyí tó ń ṣe bọ̀ láti bí ọdún 16. Ọlọ́run gbà fún, ṣùgbọ́n eléyìí tó fẹ́ tọwọ́ bọ̀, bó ṣe bí sọ́mọ̀ ṣe jìnnà sí ayé tó, bẹ́ẹ̀ lọ́lọ́run máa jìnnà sí Tinubu. Ọlọ́run tẹ̀ ti jìnnà sí Tinubu kan ò sí láyé mọ́. Ẹ kàn ń rí ṣáàdù ẹ̀ ni, kò jẹ́ èèyàn kankan mọ́. Ẹ̀dá tó ń tọ̀ sára, ìyẹn lè fẹ́ fi ṣe president. President olóòórùn àtọ̀ọ́lé, òun lè fẹ́ fi ṣe president nítorí owó. Ẹ yes, àní kò ń ṣe politician, but politician tí ò ní bẹ̀rù Ọlọ́run. Ṣe rò pé Ọlọ́run fẹ́ lorú èèyàn bẹ́ẹ̀ yẹn? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ká tiẹ̀ ní kó fẹ́ jẹ politician yẹn, òun ó jẹ. Ṣe bí ẹ tiẹ̀ sowọ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá ògidì, á jẹ́ ká gba ilẹ̀ wa, á jẹ́ ká lé àwọn Fúlàní lọ, àwa wa á dáríjì tiwantiwa. Ṣùgbọ́n tó fẹ́ jẹ president lórílẹ̀‐èdè Nàìjíríà tí Ọlọ́run ti fà ya, Ọlọ́run ti fà sí ya Nàìjíríà ya, kò ní débẹ̀ o. Kì í ṣe tèpé o, àṣẹ láti òkè ọ̀run ni o. Tinubu, ó wà láyé nígbà tó pa Bọ́lá Ìgè, àárín nǹkan tó ń ṣe sí o. Ó wà láyé nígbà tó ń pa Abíọ́lá tó tiẹ̀ ti jẹ́, ó ti jẹ́, gbogbo ayé mọ̀ pé ó jẹ́ ọ̀n jẹ́ ó débẹ̀. Lẹ́yìn pé wọn ò tún jẹ́ kó débẹ̀, wọ́n tún pa á. Ẹ́ àwọn náà jẹ́ káwólọ́wọ̀ débẹ̀. Gbogbo ń táwólọ́wọ̀ wá ṣe ni wọ́n náà ń fàtu lẹ́yọ kọ̀ọ̀kan. Tálàárọ̀ bá ní kó yẹ ẹ́, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún ẹ. Ó ti bugi jẹ, ó ti tàpá sí àṣẹ Ọlọ́run. Gbogbo ẹni tó bá dẹ̀ tàpá sí àṣẹ Ọlọ́run, ó ti di dandan kó rí ìjà Ọlọ́run. Ó ò ní débẹ̀ o. Tó bá débẹ̀, ò ní dúró ńbẹ̀. Kì í ṣèpè. Tó o bá ní Bíbélì, nìkan yá ẹ, nìkan yá ẹ, kó lọ kà á o, kó lọ kà á. Ẹ̀jẹ̀ ò ní sí lọ́wọ́ mi, kò ní sí lọ́rùn mi, torí pé ìwé Ezekiel orí 3 ẹsẹ̀ 18, Ezekiel chapter 3 verse 18, bẹ̀rẹ̀ sí ní kà láti verse 18 títí dé 20 to 22, wàá gbọ́n tọ́lọ́run sọ. Ọlọ́run ní tí o bá rí ènìyàn tó ń ṣe nǹkan búburú, ó ní pé kó sọ fún. Bí a tó bá pé tó bá sọ fún, á ṣíwọ́, á yíwà padà, ẹ̀jẹ̀ ò dẹ̀ ní sí lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n tí o bá rí èèyàn tó ń ṣe nǹkan búburú tó ní kò kàn ẹ́, tí òun Ọlọ́run bá dá sẹ̀ríà fún, ẹ̀jẹ̀ onítọ̀hún ọwọ́ ẹ̀ ló máa wà. Ahmed Tinubu, Ṣọ̀gọ́tọ̀gọ́ Tinubu, ọ̀gbọ́n tó bá ń jẹ́, ẹ̀jẹ̀ ò lè sí lọ́rùn mi o, nítorí òun ni mò ń sọ fún ẹ̀ ń sìn pé ṣíwọ́ nínú ibi, ṣíwọ́ nínú ìkà. Àwọn tó ń pa èèyàn fún ẹ, sọ pé kọ́kọ́ dáwọ́ ẹ̀jẹ̀ dúró. Ìwọ kò ti ta ẹ̀jẹ̀, Àwọn aláìṣẹ̀, ó ti tẹ̀ sílẹ̀. Tinubu, lọ ṣíwọ́ ní ìkà. Òun ni mò ń sọ fún ẹ yìí o. Nígbà tí ìdájọ́ ẹ bá dé, ẹ̀jẹ̀ orí ẹ ló máa wà, kò ní sí lọ́wọ́ ẹnì kankan. Nítorí òun ni mò ń sọ fún ẹ yẹn. Ezekiel chapter 3 verse 18 ní kí n sọ fún ẹ pé nǹkan tó ń ṣe, ìwà búburú ni, ìwà agbénipa, ìwà apààyàn, ajẹgúdújẹrá. O ò ní bẹ̀rù Ọlọ́run, ò ní fẹ́ èèyàn, afárá ẹnìkan mi, I am myself lọ́rọ̀ ẹ. Òun ni mo sọ fún ẹ yẹn o. Mo tún sọ Ezekiel chapter 3 verse 18 to 22, lọ kà á. Ọlọ́run ní tí èèyàn bá ń ṣe ń bíbí, ẹ sọ fún òun ni mo ń sọ fún ẹ yìí o. Gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ mi mọ̀ pé mo ń sọ fún ẹ. Tó bá ṣí Bíbélì ẹ, tó o bá mọ Bíbélì, lọ ra Bíbélì ní kán yá ẹ, kán kà sí ẹ létí. Nígbà tí ìdájọ́ ẹ bá dé, orí ẹ àtọwọ́ ẹ lẹ̀jẹ̀ máa wà, torí Ọlọ́run máa wèsì ẹ ní bó ṣe ń wèsì àwọn èèyàn. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, bí agbára ṣe ń jẹ́ pé gbogbo agbára ilé ayé àti ọ̀run, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run máa wèsì ẹ ní. Tó bá wá wèsì ẹ, kò ní béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, kò tiẹ̀ ní béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ tèmi, torí pé òun ni mò ń kéde fún yìí. Iṣẹ́ ibi ọwọ́ ẹ ti pọ̀ jù, ó dẹ̀ fẹ́ débẹ̀ by túláàsì, ó ò ní débẹ̀, nítorí òṣòtítọ́, òṣòdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá tá jẹ́ ọmọ yẹ ọmọ orílẹ̀-èdè kan náà pẹ̀lú ẹ̀. Bó o bá ti ń sọmọ Èkó, ọmọ Yorùbá ni ẹ̀. Ìwọ ló kàn. Ọdún 8 ló fi ṣe governor ní Lagos State. Hospital mélòó ló kọ́? Ọmọléèwé mélòó lẹ́ ń fún lóúnjẹ ọ̀fẹ́? Yunifásitì wo ló kọ́lẹ̀ táwọn ọmọléèwé wọ́n lè lọ? Iléeṣẹ́ mélòó ló dálẹ̀, Tinubu, pẹ̀lú gbogbo òun gbé bílíọ̀nù owó, òun lọ bribe wọn ní North pẹ̀lú owó tó jí lẹ́kọ̀ọ́? Ó ti gba gbogbo asset Èkó, gbogbo dúkìá Èkó, inú àpò ẹ ló wà. Níjọ́ tí the clearing call tó bá wá fún ẹ, tí agogo ọ̀run tó pè ẹ́, wọn ní sí bàbá ńlá bàbá ẹ pẹ̀lú kọ́bọ̀. Bó ṣe wá ló ṣe máa lọ. Ìhòòhò ló wálé ayé. Tó bá wùn kàn fi góòlù yí ẹ inú sàárè tán gbé ẹ sí, àwọn èèyàn kan á lọ bẹ̀, wọ́n lọ fọ́ sàárè ẹ, wọ́n kó góòlù náà. Ọwọ́ òfìfo ló máa bá lọ, ṣùgbọ́n ò wá ní bọ́wọ́ òfìfo lọ gan. Gbogbo iṣẹ́ ibi tó ṣe a máa bá àwọn ọmọ ẹ, a máa bá àwọn ìrandíran ẹ, á bẹ̀rẹ̀ lórí tiẹ̀ gan títí dé ìran kẹwàá ẹ. Ẹ ní rójú rere Ọlọ́run, torí ìka ènìyàn ni ẹ, ò dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ yín ò ní pọ̀. Ẹ má bá wọn dìbò kankan. PVC yín o, ẹ wó èsì ẹ̀ dànù, ẹ jẹ́ kán lọ ṣe Nàìjíríà wọn. Yorùbá nation is the only thing that will solve it. Tá a bá gba Yorùbá nation wa, ẹ̀yin ajẹgúdújẹrá, tẹ́ bá fẹ́ wá, ẹ wá, á dáríjì yín. Tẹ́ bá jọmọ Yorùbá ògidì, á jẹ́ kẹjẹ́. Mi ì fẹ́ jẹ́ president, mi ì fẹ́ jẹ́ vice president, mi ì tiẹ̀ fẹ́ jẹ́ governor. Mo fẹ́ dúró bí ọmọ Yorùbá ògidì, ká máa sọ òótọ́ fúnra wa. Ìyẹn lèmi ń ṣe o. Tinubu, èmi náà máa tó pé 70. Tó bá jù mí lọ, ò lè bí mi lọ́mọ. Ìyẹn ò dẹ̀ ní ká má bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ o. Ṣùgbọ́n tó bá kọjá ìmọ̀ ṣe, tó bá kọ etí dídi, wọ́n ti lu kọrin mọ́ ẹ létí, tó Ọlọ́run máa kọjá ìmọ̀ ṣe sí ẹni. Nítorí náà, ọ̀rọ̀ ló gbọ́ nìyẹn o. Lọ túbá, lọ yíwà ẹ padà, kó lè rí àánú Ọlọ́run. Ò ní bẹ̀rù Ọlọ́run, Tinubu. Owó tó belong to 20 million people, ìwọ nìkan fẹ́ kó sápò ààrẹ àtiwọ́ àtàwọn ọmọ ẹ. Ẹ fẹ́ máa jayé ayé ìjẹkújẹ, ayé fàmílétè kí n tutọ́. Ó dẹ̀ fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. Jẹ́ kí gbogbo àwọn wòlíì ẹ kó parapọ̀, àwọn babaláwo ẹ kó parapọ̀. Wọn ò lè lágbára wọn. Ìwọ rẹ́ni tó sún Ọlọ́run sí kóòtù rẹ̀. Tọ́lọ́run tí ìdájọ́ Ọlọ́run bá dé, kò sí nǹkan tó lè ṣe. Wàá ké, àwọn ẹbí á ké. Tó ò bá dẹ̀ yíwà padà, ibí yìí ló ti máa rí iná Ọlọ́run tó máa jó ẹ. Ajé onú ẹ ńlé, ajó ẹ níta, ajó ẹ ní àgọ́ ara ẹ. Ohun tó ń pè ní ìdùnnú téèyàn fi ń dunnú, tó bá débi tí ọjọ́ orí ẹ dé, Olúwa máa gbà lọ́wọ́ ẹ. Ìfọ̀kànbalẹ̀ tó ń pè ní peace of mind, The peace of God that passeth all human understanding, Olúwa máa withdraw ẹ̀. Protection tí Ọlọ́run fún àwọn ọmọ èèyàn tí àwọn tó ń ṣe ti Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà lọ́wọ́ ẹ̀. Torí pé kí ni? Ìwọ gan ò náání Ọlọ́run, ò ní bẹ̀rù Ọlọ́run, ò nífẹ̀ẹ́ èèyàn àfárá ẹ̀ àtẹ̀túnfẹ́ àwọn ọmọ ẹ̀. Ṣé wọn kò ti gbé èpè, ó ti gbé lé àwọn ọmọ ẹ̀ gan lórí? You have put a curse on them. Owó tó yẹ kó wà fún 1 to 2 million people, ó gbé lọ́mọ ẹ lọ́wọ́, ó gbé lé ọmọ ènìyàn alájẹ́. Òun ṣe ohun tó wù ẹ́. Ẹ̀yin ti yó bámbám, kò sí nǹkan tó kàn yín tó ọmọ ẹnìkan kan ò bá jẹun. Ó dẹ̀ ní ruler ní òun fẹ́ rule wa, ó fẹ́ máa gé wa jẹ, ó fẹ́ máa gún wa lábẹ́rẹ́, ó dẹ̀ ló fẹ́ jẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé kó ba lè ráyè máa mú wa pa bó ṣe fẹ́? Ọlọ́run ò ní gbà fún ẹ, Ọlọ́run ò ní gbà fún ẹ o, Tinubu. Àyàfi tó bá lọ túbá ló máa rí ìdùnnú, ló máa rí ayọ̀, ló máa rí ògo. Gbogbo ògo tó ti rò pé ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa wọmi ni, àfi tó bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Ẹ má bá wọn lọ́wọ́ sínú àwọn tó ń support Tinubu gan lórí pé ohun tó fẹ́ jẹ kò jẹ́ kán gbọ́. Wọ́n máa rí ìbínú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ máa rí ìbínú Ọlọ́run, torí ẹ mọ̀ pé apà ènìyàn ní Tinubu, ìka ènìyàn ní Tinubu. Tí ẹ bá wá lẹ support ẹ, ẹ support bó ṣe ń pa wá, bó ṣe ń fìyà jẹ wá, tó ń fi owó wa tó ń mú lọ sí Kaduna, tó ń mú lọ sí Sokoto. Owó wa òun kan sọ ó lóun lòún gbé Buhari wọlé. Ẹ wo ohun tí Buhari ń ṣe lórílẹ̀‐èdè yẹn. Ẹ wo bí Fúlàní ṣe ń gbé wa pa, tí ò jẹ́ káwọn àwọn àgbẹ̀ wa lọ sí kinní, tó ń rape àwọn ọmọbìnrin wa, tó ń pa àwọn ìyá wa nínú ilẹ̀ bàbá ńlá bàbá wọn. Tinubu ò sọ̀rọ̀, Ọ̀ṣínbàjò ò sọ̀rọ̀, Pásítọ̀ Ruga, lọ́ọ̀yà PhD, ẹ máa sọ̀rọ̀. Ọbásanjọ́, Ọlọ́run fún yín láyè, but gbogbo yín dákẹ́ mọ́. Fúlàní ti sọ yín di mùmú, ó ti sọ yín di múgùn, ojú ò tiẹ̀ tì yín pẹ̀lú gbogbo ọpọlọ ẹ ní. Fúlàní wá fokùn sí yín lọ́rùn, ó sọ yín di ẹranko. Nígbà tó yẹ pé ọmọ inú igbó ni wọ́n ń tó fẹ́ sọ yín dì náà nìyẹn. Akọ́lé kalẹ̀ fún wa ní kán gbélé wọn nínú inú igbó yẹn ṣàlàwọ́n fẹ́ gbé. Wọ́n rí èèyàn tó máa bá sùn, Fúlàní màálù ló ń bá sùn. Ẹ̀yin ríbi tí èèyàn kan ti ń bá màálù sùn tó jẹ́ ní gidi rí? Èpè ti wà lórí wọn. Ṣùgbọ́n nígbà tó yẹ pé àwọn tẹ fẹ́ bá ṣe nìyẹn bàìtúlàsì pépè yẹn ṣe máa máa jà lórí ẹ̀yin náà ni. Àfi tẹ bá ṣe tòótọ́, tẹ níbẹ̀rù Ọlọ́run, tẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn ni. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ máa ríjà Ọlọ́run o. Àti Sanwó-Olú ni, àti Mákindé ni. Mákindé, ìwọ ń support wọn. Wọ́n ṣe máa mú Gbòho tẹ fẹ́ pa á. Gbogbo ẹni tó bá dìde pé Ìgbòho lòún fẹ́ pa, gbogbo ẹbí yín ní Fúlàní máa fi rúbọ. Fáyẹmí ni, Fáyọ̀ṣe ni, gbogbo yín tẹ́ ń kì sí àsì Fúlàní, gbogbo yín náà máa kọjá ìmọ̀ṣe sí yín, àfi tẹ́ bá lọ yín wà padà. Ẹ̀yin bàbá tapera yín ní bàbá ọba, ọba ìjòyè tí Fúlàní ń gbé báàgì owó fún yín, arí yín bẹ ṣe ń bọ́lẹ̀ nínú mọ́tò. Bẹ́ẹ̀ bá gbowó yẹn, kò ní fùnà ẹ̀ ní fi ṣe nǹkan dáadáa. Ẹ̀yin ló yẹ ká máa pè ní àwọn bàbá tó mòye, tó lọ́gbọ́n, tó níwà, òtí gbogbo ẹ̀ lẹ́ẹ̀ lò. Ẹ fẹ́ kí Fúlàní máa pa wá, ẹ máa tẹ́ ni o. Orí oyè tẹ́ wà yẹn, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, àfi tẹ́ bá ṣe dáadáa, àfi tẹ́ bá ṣe dáadáa o. Olúbàdàn fi Ìbàdàn, àgbàlagbà níyín, bọ̀tẹ́ ń ṣe langbalangba. Ẹ̀yin ń fi Ganduje, ọmọ ọ̀ràn kíran tá àwọn ibi tán ti wá, tán ti ṣí wọ́n wá, ẹ̀yin fi ń joyè nílùú ìlú Ìbàdàn. Ah, ojú gbà mí ti fún yín. Aṣọ máa lè ó tún lè wà lórí ọba bí ọmọ àlè ní mí ń ṣe inú yín. Tí ò bá jẹ́ pé orúkọ Yorùbá gan lẹ̀ ń jẹ́, èèyàn á ní Fúlàní ló bá àwọn ìyá yín sùn. Ẹ̀yin pera yín ní ọba ní ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, ẹ̀ ń fi ọmọ Fúlàní tẹ́yìn ò lè lọ sílùú wọn kẹ lọ dán wọn tọ́ọ̀dù nǹkan tó ń dánwò láàrin wa tẹ́ ẹ̀ lè dánwò wọn bí baba ńlá baba yín re kẹ kọ́ lọ fi yín jẹ nǹkan kan ní ilẹ̀ Sokoto.
Ẹ ṣé Sultan Sokoto á gbà kó fi àwọn ọmọ Yorùbá jẹ nǹkan kan bẹ̀? Tẹ́yìn wá ń gbé oyè wa, ẹ̀yẹ wa, iyì wa, ẹ̀ ń gbé láwọn ọmọ ẹranko, àwọn ọmọ àlè tá àmọ́ ibi tó ti wá. Wọ́n lọ wá ní Sahara, Sahel, desert Sahel. Wọ́n lọ wá láti Senegal, wọ́n wá láti Mali, àmọ́ ibi tó ti wá. Àwọn ọmọ ta ládùúgbò, ta nídìílé, ta lágbolé, ẹ wá sọ wá di yẹpẹrẹ lójú Fúlàní. Ọlọ́run máa gba ìyà tó go lórí yín. Ẹ ní téèyàn, torí pé ẹ fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀ níwájú àwọn Fúlàní. Ẹ lọ kọ sílẹ̀ o. Ìbínú Ọlọ́run máa jà lórí gbogbo yín, nínú ilé yín, nínú ẹbí yín, àyàfi tẹ́ bá ṣe òtítọ́ pẹ̀lú àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Ṣùgbọ́n PVC yín, ẹ má vote fún Tinubu o. Tó bá fẹ́ débẹ̀, jẹ́ kí àwọn Fúlàní tó náwó wa fún kàn gbé síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ba lọ́wọ́, ẹ jẹ nínú yẹn o, nítorí àwọn Yorùbá ló máa ń pòwe pé tẹ́lẹ́ṣẹ̀ bá máa jìyà ẹ̀ṣẹ̀, olódo mi, olódodo yín mi á pinnu ẹ o. Kí ló olódodo yín ṣe máa pinnu ẹ? Nítorí pé ẹ support ẹ, ẹ fọwọ́ sí, ẹ dìbò fún. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín o. Kó má jẹ́ pé tí Ọlọ́run bá fún Tinubu ní bílánlà ní kòbókò 12, ìní àgbà 10 nú ẹ̀. Ẹ lọ ṣọ́ ara yín, kẹ́ jẹ́ kó rí yín pé kẹ́ yé ṣe langbalangba, kẹ́ yé jẹ Fúlàní màálù, màálù tó ń bá sùn, ẹ̀rù tí ẹ̀ bà yín. Wọ́n ń fi àtọ̀ wọn sínú màálù, wọ́n ń gbé wá fún yín kẹ́ máa jẹ́ ẹ̀dẹ̀ ń jẹ́. Ègúnfẹ́ wà ń bẹ́ẹ̀ ẹ̀ jẹ́, adìẹ wà ń bẹ́ẹ̀ jẹ́, tòlótòló wà ń bẹ́ẹ̀ jẹ́, ẹja wà ń bẹ́ẹ̀ jẹ́. Fúlàní ká ò lè fẹ́ máa jẹ. Abájọ tí mi ò lè ronú, tẹ́ ẹ lè rorí. Mo dẹ̀ ní kẹ́ mú ọmọ orogun kẹ́ fi yí orí yín, kẹ́ rí pé Fúlàní ò ń ṣe ẹni tí máa bá ṣe. Ẹranko ni wọ́n, ọmọ mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. Wọn ò ní peace nílé ayé wọn, àfi kó máa da ìlú onílùú káàkiri. Ẹ̀ wá ń gbà wọ́n láàyè kó wọ́n da ìlú yín rú nítorí owó. Owó tẹ máa gbà tó máa jẹ́ pé ìbànújẹ́ lẹ máa fi wò, owó tẹ máa gbà tó jẹ́ pé àrùn lẹ máa fi wò, owó tẹ máa gbà tó jẹ́ pé òun ló máa ṣekú pa yín, òun lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn, because ojoojúmọ́ ni Ọlọ́run bínú sí ẹ̀yin àṣebí. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ gbọ́ ohun tí mo sọ, ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni mí, Tinubu ò ní débẹ̀. Gbogbo àwọn tó dìtẹ̀ pé kí àwa ọmọ Yorùbá ká má lálàáfíà, ká má nísinmi, gbogbo wọn ni Ọlọ́run máa kẹ̀yìn sí. Gbogbo wọn ni Ọlọ́run máa kọ ìdí àìmọ́ṣe sí. Gbogbo wọn lọ́lọ́run máa bínú sí. Ẹ lọ jáwọ́ nú ẹ o, ẹ má tẹ̀lé Tinubu. Gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀lé Tinubu nítorí owó, irú èmi báyìí tí mi ò lówó lọ́wọ́, mi ò mọ ọ̀rọ̀ sọ, ṣùgbọ́n mò ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Gbogbo ẹni tó bá support Tinubu nínú èyí tó ra wọlé yìí, ẹ máa rí ìbínú Ọlọ́run, ẹ rí ìjàgbàdì Ọlọ́run. Àánú Ọlọ́run á kúrò nínú ilé yín, ààbò Ọlọ́run á kúrò lórí yín. Kí wọ́n á ṣe lórí ẹ̀yin nìkan, torí Ọlọ́run fi sínú ìwé mímọ́ yí pé a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní títí ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tí wọn kò fẹ́ràn mi. Ẹ fẹ́ràn Ọlọ́run. Tẹ́ bá fẹ́ràn Ọlọ́run ni, àwọn ẹ̀dá ẹ̀, àwọn ọmọ Yorùbá tó dá pẹ̀lú òye, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú iyì, pẹ̀lú ògo, ẹ ní máa ṣe wá bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹrú. Ẹrú ló ń ṣe bí Fúlàní ṣe fẹ́ máa treat wa nílẹ̀ bàbá wa. A lè rìn, a lè sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń àláwẹ̀. Gbogbo yín tẹ́ wà ní Senate, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ọmọ àlè ní. Mr. Ọ̀ṣínbàjò, Pásítọ̀ Ọ̀ṣínbàjò, ọmọ àlè ní. Tẹ́mi bá jẹ́ irú yín tí mo ibi tí mo tẹ kàwé dé, ó yẹ kẹ́ ti resign tipẹ́. Bí ẹ tiẹ̀ níyì, ẹ níyì, ẹ lẹ́yẹ mọ́ ń sìn, kò sí bẹ́ẹ̀ ṣe lè dá tó. Gbogbo ohun tí ẹ jẹ́ kí Fúlàní ṣe, tẹ jẹ́ kí Buhari ṣe under watch yín, ẹ dẹ̀ pera yín vice president, ẹ lè sóòótọ́ ọ̀rọ̀ fún, ẹ̀rù ń bà yín torí pé ẹ fẹ́ kán kú. Martin Luther King, ó kú nítorí àwọn dúdú l'Amẹ́ríkà. Mandela lọ sẹ́wọ̀n fún 27 years nítorí apartheid regime àwọn òyìnbó. Ẹ̀yin ò fẹ́ jìyà kankan, kò tẹ́ fẹ́ káwa máa kọ́ máa mú àwọn èèyàn yín, kọ́ máa pa wọ́n, kọ́ máa fi wọ́n ṣe tìǹkó, kọ́ máa fi á ṣe súyà. Kò ní bẹ́ ń ṣọ́ fún yín. Kí ni mo wí fún yín? Kò ní bẹ́ ń ṣọ́ fún yín, nítorí ibi tí ẹ fẹ́ dé, ẹ mind kan pa millions sí yín lọ́rùn. Ẹ̀yin náà máa rí ìbínú Ọlọ́run, especially tètè ìpera yín pastor. Ọ̀dọ̀ yín gan ni ìbínú Ọlọ́run yẹn máa ti bẹ̀rẹ̀. Ṣe gbọ́ pé Ọlọ́run sọ pé inú church Ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Orí yín, Pásọ Ọ̀ṣínbàjò, PhD Ọ̀ṣínbàjò, lọ́ọ̀yà Ọ̀ṣínbàjò, vice president Ọ̀ṣínbàjò, ẹ wo gbogbo oyè tí Ọlọ́run gbé lóyún lórí, ṣùgbọ́n ẹ ní wisdom, ẹ dẹ̀ ní confidence, ẹ ní boldness. You cannot tell Tinubu the truth like Elijah. Bí Elijah ṣe sọ fún, bó ṣe sọ fún King Ahab, King Nathan prophet tó sọ fún King David tí ò dẹ̀ kú síbẹ̀. Tẹ́yìn wá ń bẹ̀rù, ń bẹ̀rù, ń bẹ̀rù Fúlàní lásán lásán lásán, àwọn ọmọ inú oko, àwọn ọmọ atoko wá bàlújẹ́, àwọn ọmọ arógo bògo jẹ́. Ẹ̀yin lẹ́lẹ́yìn ń bẹ̀rù torí pé ẹ fẹ́ ké wọ́n pa yín, ẹ fẹ́ ṣẹ̀mí yín légbodò. Wọ́n parọ́ ti lé ọmọ 24 year old. Ẹ̀yin bàbá 60 something, ẹ wá lẹ́ẹ̀fẹ́ kú, ẹ fẹ́ tọ́jú àwọn ọmọ yín. Báwo lè ṣe fẹ́ jèrè àwọn ọmọ yín nígbà tẹ́ róòtọ́ tẹ́ ẹ̀ sọ? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má jẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká lọ rorí ara wa, ká sùn kàkà. Tá a bá mọ bá ṣe máa rò ó, ẹ lọ ra ọmọ orogun, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fi ro orí yín, kẹ́ mọ̀ pé Fúlàní ò ń ṣe ẹni tẹ́ máa bá ṣe. Èdè wa ò dọ́gba, ìwà wa ò dọ́gba, àṣà wa ò dọ́gba. A wicked, a kì í ṣe kẹ́ni má ní. Fúlàní fẹ́ máa pa èèyàn jáyé ni, agbára ló ń lé kiri, wọn kí à nípa anybody. Bẹ́ẹ̀ bá vote f'Àtìkù, ikú kan náà ni. Àtìkù tó wá láti Cameroon, tó wá jẹ gábádà ìsìlẹ̀ lórí, ẹ tún fẹ́, ẹ tún tẹ̀lé yẹn náà. Tó má tiẹ̀ sọ wá lókun, tó má nà wá lókun tóbi, ǹjẹ́ kò yẹ kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí wa? Ẹ dẹ̀ bọ́ sínú omi òkun kẹ́ lọ wẹ̀ dànù. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù bẹ́ẹ̀ náà lọ. Màá tún máa rí yín bá. Ó dìgbà kan náà. Èmi ni tí yín tòótọ́ o. Ọmọ́wùnmí Lawal lórúkọ mi jẹ́. Màá tún máa bá wa sọ̀rọ̀. Ó dàárọ̀, ó dìgbà kan ṣe. Ẹ ṣé.